Aláròye máa wí o.
Peter Obi kò lè rí irú àtìlẹ́yìn tó rí ní 2023 tó bá díje lọ́dún tó ń bọ̀ - Bwala. Ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ Ààrẹ Tinubu, Daniel Bwala, ti bẹnu àtẹ́ lu òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party (LP), Peter Obi. Ó ní lásìkò ìbò ọdún 2023 ní iyì rẹ̀ mọ́ àti pé ní báyìí kò sẹ́ni tó nífẹ̀ẹ́ rẹ̀ mọ́. Ó fi kún un wípé bó bá gbìyànjú láti gbé àpótí ìbò ààrẹ lọ́dún 2027, kò ní rí ìdajì ìbò tó ní lọ́dún 2023 rárá, nítorí wípé kì í ṣe olóṣèlú táwọn aráàlú nífẹ̀ẹ́ sí mọ́ lásìkò yìí. Àìpẹ́ yìí ni Bwala sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò pàtàkì kan tí wọ́n pè sí. Ó ní Òbí kì í ṣe olóṣèlú tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí nítorí pé ó ti pàdánù àwọn olólùfẹ́ rẹ̀ gbogbo. Òpin sì ti dé bá ọ̀rọ̀ òṣèlú rẹ̀ lẹ́yìn ìbò ọdún 2023 tó parí tán. Ọ̀pọ̀ nínú àwọn aṣáájú olóṣèlú ni wọ́n ní àfojúsùn gidi nípa ohun tí wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n Òbí kò ní àfojúsùn gidi kankan. Ohun tó ṣẹlẹ̀ lásìkò ìbò ọdún 2023 ló fà á táwọn kan fi wà lẹ́yìn rẹ̀. Àwọn tí wọ́n wà lẹ́yìn rẹ̀ rò wípé olóṣèlú gidi kan ni, ṣùgbọ́n nígbà tí ìbò náà parí tán ni wọ́n ṣàkíyèsí wípé kò jámọ́ nǹkan kan láàrin ìlú. Àwọn kan ni wọ́n ṣiṣẹ́ takuntakun láti gbé ẹgbẹ́ tó jágbà mọ́ wọn lọ́wọ́ dúró. Kò mọ ìgbà àti bí ẹgbẹ́ náà ṣe dìde, ó bá ẹfọ̀n lábàtà ló bá yọ̀bẹ tì í. Ọ̀pọ̀ nínú àwọn olóṣèlú jàǹkànjàǹkàn àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbogbo lásìkò ìbò ọdún 2023 ni wọ́n ti wá darapọ̀ mọ́ Ààrẹ Tinubu. Wọ́n mọ̀ wípé oníwàáre òun náà ni Ààrẹ Tinubu ṣe, kò sí ní pa ẹ̀sìn kan run fún ẹ̀sìn míì. Àwọn ohun táwọn èèyàn kò mọ̀ tẹ́lẹ̀ nípa Ààrẹ Tinubu rèé tí wọ́n ṣe lọ sẹ́yìn Òbí, ṣùgbọ́n ojú gbogbo wọn ti là báyìí, wọ́n ti mọ olórí gidi láàrin ìlú. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.